Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Àjọṣepọ̀ yẹn àti Aláàfin Ọ̀yọ́ tó lọ lánàá, bóò ló ṣe bẹ̀rẹ̀? Bí àjọṣepọ̀ yẹn àti wọn?
Bàbá mi dáadáa ni, alálùbáríkà bàbá mi. Bàbá tẹ́ pé tí n bá tún ayé wá, òun tún fẹ́ mú wọn bí royal father mi ní. Bàbá dáadáa ni, bàbá tó dá mi pọ̀ mọ́ wọn tọ́ ni. Kó lọ bá láàánú kó bá mi dẹ̀lẹ̀ fún gbogbo ọmọ tó fi sílẹ̀ kó rà ló gbà. Bí Aláàfin àná wọ́n ṣe fàánú hàn mí, kí gbogbo ọmọ wọn pátápátá orí àánú gbà gbogbo tó bá lọ.
Lámídì ò sí mọ́, ṣùgbọ́n dọ̀là dọ̀là náà ṣe ń pariwo Lámídì, pàápàá Queen Dami àtàwọn kan míì tó rọ̀ mọ́. Ẹ súnmọ́ Aláàfin dáadáa o. Àwọn ọmọ Aláàfin náà ti ń jáde pé obìnrin yìí báwo bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ọ̀rọ̀ bàbá wa á lọ kóòtù. Kí ni ìmọ̀ràn yín fún Queen Dami àtàwọn tí wọ́n ń ti ọ̀rọ̀ Aláàfin bọ̀ nínú nǹkan tí òun àti Portable jọ ń bára wọn ṣe?
Nǹkan tí màá sọ fún wọn ni pé eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ò mọ̀ pé eégún àtiró tó wọlé, èèyàn àtiró tó jáde? Aláàfin ó rè wàlẹ̀ àṣà ni. Ó kọ̀ lọ pàdé àwọn bàbá Aláàfin ṣì wà. Ẹni tó bá ti lè ẹ jẹ́ kòwé kan sí, ẹ má bínú. A kì í sọ fọmọdé pé kó má dẹ̀tẹ̀ tó bá ti lè Ìwọ tó bá ti mọ̀ pé o fẹ́ máa ba Aláàfin lórúkọ jẹ́, ìwọ náà ready pé tí a bàjẹ́ beyond repair.
lè gbégbó.
Bẹ́ẹ̀ ni, ó wà láyé o, kò sí láyé o, Aláàfin òun ṣe ni àárín fín, òòṣà ni.
Ní Lámídì.
Ah! Bàbá, ọjọ́ tó gbọ́wọ́ lé mi lórí ní 7/7/2017, ẹ rántí?
Bẹ́ẹ̀.
Tí bàbá gbọ́wọ́ lé mi lórí, bàbá làwọn ṣàdúrà kan fún bàbá wa King Sunny Adé. Wọ́n làwọn fẹ́ ṣàdúrà yẹn fún mi. Bàbá ní mo kúnlẹ̀, mo kúnlẹ̀.
Ṣé lọ́jọ́ owó náírà bẹ́ẹ̀ sí?
Lọ́jọ́ owó náírà bẹ́ẹ̀ tẹ́ ti gbàgbé.
Kí mi náà ní bẹ́ẹ̀.
Ẹ̀yin bẹ́ẹ̀ ilẹ̀ yá.
Sunny náà wá kọ níjọ́ náà.
Bẹ́ẹ̀ ilẹ̀ yá.
Bẹ́ẹ̀ ni.
Bàbá dẹ̀, bàbá gbọ́ lé mi lórí, bàbá pa àwọn ohun kan, bàbá pa àwọn ohun kan. Bàbá ní pé kinní kan wálé ayé, wọ́n lè ṣe kinní kan, wọ́n ní kò ní lọ́kọ, ó bá wọn lọ́kọ, ó bá wọn bímọ, ó bá wọn kọ́lé. Ẹ jẹ́ wá kà fún yín. 2017 ni bàbá ṣe fún mi, àbí? 2018 mo ra mọ́tò, 2019 mo ra lé, 2020 mo wed, 2021 mo bímọ. Life is spiritual.
Òòṣà ni Lámídì.
Mo ní life is spiritual. Tó bá fẹ́ bá àwọn èèyàn rìn, wàá read wọn spiritually. O fẹ́ bá èèyàn jà, lọ read them spiritually. You don't just behave anyhow to people. Aláàfin 2020, kí la tún wà yìí?
25.
2025, ẹsẹ̀ ti wọlé.
California.
California ìníwá yìí tì. Ẹ lọ wo bàbá gégùn fún gbogbo àwọn tó dìde ogun sí mi. Ẹ lọ wo, ẹ lọ tún ẹ̀yin lẹ yá AK Media, ẹ̀yin ní. I still have the video here. Bàbá gégùn, bàbá ní gbogbo ẹ̀dá tó bá dìde ogun sí mi, bàbá sọ pé bóyá máa máa rí, bóyá máa máa rí fún wọn rèé. Bàbá tó wá sọ, bàbá ní gbogbo wọn ni máa tẹ̀ mọ́lẹ̀ gòkè ọ̀la. Ta ló dìde ogun sí mi tó survive?
Kú bàbá yèyé.
I never regretted meeting Baba. I bless the day I met Baba. And I will continue to remember Baba.
Ṣùgbọ́n tá a máa ń gbọ́, tá a máa ń rí náà ni pé ojú Aláàfin ò ní rí arẹwà ńlá kó mọ̀ fẹ́. Kí ló dé ẹ̀fẹ́ Aláàfin, àbí kí ló dé Aláàfin ò fẹ́ yín gbà?
Àwọn kan tiẹ̀ náà ń fẹ́ra lábẹ́nú.
Ẹ̀hẹ́n, ẹ̀ mọ́tà lóhùn ìyàwó bàbá.
Ìyàwó bàbá ní jàre.
Ìyẹn ń kọ́.
Ẹ bàbá ò lè fẹ́yàwó lábẹ́nú. Yeah, bàbá ò lè fẹ́yàwó lábẹ́nú.
Wọ́n gbé sí gbangba ni.
Ẹran tí ọká bá fẹnu sọ, Ẹnu ọ̀ká ló kú sí. Bàbá ò lè fẹ́yàwó pamọ́, àbó lè lálẹ́ pamọ́. Mo ti sọ fún yín láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé obìnrin àtọkùnrin, aims and objectives tóbìnrin bá gbé lọ ló máa determine nǹkan tọkùnrin máa ṣe fún. Nígbà tí mo pàdé bàbá, aims pé bàbá mi ni mo fẹ́ kọ́ jẹ́, ó dẹ̀ gbà bẹ́ẹ̀, ó dẹ̀ fà mí lé àwọn olórí lọ́wọ́ bí ọmọ, ó dẹ̀ treat mi bí ọmọ títí tí wọ́n fi lọ join àwọn bàbá wọn. And I bless the day I met him.
Ẹ̀yin àtàwọn olórí ń kọ́ báyìí? Àtàwọn ẹbí?
Àwọn olórí tó ń fi èmi fún iṣẹ́ mọ̀ pé èmi tó bá wà ní, tó bá jẹ́ ọmọ bàbá, yálà ọmọ tó bí àbọ̀ ọmọ tó gbà tán, wọ́n ti níbi tó máa fi ẹ́ sí. Irú èmi sìn, ó ní ọ̀dọ̀ àwọn olórí tó zoom mi sí, àwọn olórí tó zoom mi sí, àṣẹ sọ̀rọ̀.
Ọ̀la.
Dọ́là yà.
Ẹni tó wá ní bọ́ bàbá kó ba ló ń kù, kí ni ìmọ̀ràn yín fún wọn? Portable ni mo fẹ́ yé ńlá délẹ̀, kí n là délẹ̀.
Sọ̀rọ̀ fún tébùrà rẹ̀ kọ́ tí ẹ jọ.
Ẹ fẹ́ sọ.